Document lórí Yomi Hamzat lọ gbà, gbogbo ẹnu mo fi sọ, ló lọ gbà fún Muyideen pé níṣó ń bẹ̀, jẹ́ kí lọ gba ẹ̀tọ́ ẹ̀ fún ẹ. Muyideen ó sọ statement kan, ó ní tí Kọ́lá Olóòtú ò bá lè tú nǹkan ṣe, kò yẹ kó ba nǹkan jẹ́. Ìyá àjàrà àbúkà ni yóò dá fún mọ́mi Bọ́láńlé Ayélabọ́lá. Number one question ni pé, ṣé ẹ mọ̀ pé láti ìgbà tí gbogbo tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, tó bá jẹ́ abiyọmọ tòótọ́ ni ìyá Muyideen, abiyọmọ, the first thing tó yẹ kó ṣe, ó yẹ kó dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Tó bá tẹ̀ yẹ kó fẹ́ lọ bàjà, pé ah, ó lè wá ṣe, ah, wọ́n ní agbé ọmọ òkè ń gbọ́ gbé ọmọ ẹ̀ kó má ta sí wèrè, pé ah, kí lẹ̀ rẹ̀ wá ṣe yẹn, àbí àmọ́ wá gbọ́ kí ló wá ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti lágbájá. Bákan méjìlá bí ọmọ ṣe máa ń rèé àti nǹkan bá ṣẹlẹ̀. Ìmí lè débẹ̀ pẹ̀lú ara gbígbóná, ìmí lè débẹ̀ kó ṣàní àbọ̀ lè ṣe wá ṣe báyìí, ọwọ́ tẹ ti wá fi múra yín wá yàtọ̀ sí báyìí, mi ò expect ẹ̀ lọ́dọ̀. Wà lẹ́kọ̀ọ́, wọ́n pè ní Imam Abdulganiu Afọláyan, aka Ọlọ́njẹ̀dá lọ, ọmọ Ayẹni. Mo follow yín kú, mo follow yín bàjẹ́bàjẹ́. Ẹ jẹ́ kí n dá yín padà lórí ọ̀rọ̀ àfa yìí. A máa arrest àwọn tó gbá account wọn lẹ̀. Tó bá ti wá arrest àwọn yẹn, bẹ́ẹ̀ bá ṣe wọ́n máa jẹ́, bóyá ẹ mọ̀ wọ́n rí àbẹ́ ẹ̀ mọ́ra rí, bóyá wọ́n jẹ́ family àbí wọ́n jọ̀rẹ́, ó ti kọ́ bá gbèsè ayé wọn. Wọ́n wá sọ tí wọ́n jáde síta tó bá ṣe jẹ́. Wọ́n á sọ bá account yẹn, báwa ṣe mọ̀ lamẹ́ríkà, báwa ṣe wà lamẹ́ríkà ń sìn, tá a fi mọ account aláccount ní Nàìjíríà, tó wá bóyá ẹni yẹn tún wá lọ jẹ́ family tó tún wá fi tán mẹ́ ẹ, àwa tún wá ṣá, àwọn ọlọ́pàá wá béèrè. Then another thing, sórí phone number tẹ́ ẹ fi jọ sọ̀rọ̀ yẹn, a tún máa pull out conversation yẹn jáde síta.
Phone number àwọn méjèèjì ni àti phone number tí.
Ó get ẹ̀, bóyá wà tí Mr. Akànní sọ̀rọ̀ abẹ́ sọ̀rọ̀, àwọn telecommunication yẹn máa gbé jáde. Àbòrò bí wọ́n gọ̀ ní, like seriously, like seriously. Ṣé o mọ̀ pé tí wàá tèèyàn bá sọ̀rọ̀ lórí fóònù, wọ́n máa pull ẹ̀ jáde ní gbogbo conversation yẹn, wọ́n máa bá wọ́n á tún wá gbé jáde, wọ́n á print ẹ̀ jáde fún ẹ, wàá wá fetí mimic ẹ gbọ́. You demanded for ₦5 million. Confirm ní.
Gbogbo recording wa.
Gbogbo bó ṣe ń record ẹ̀ ní pẹ̀lú date and time. Ẹ máa gbọ́ mimic o. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ jẹ́ ká lọ bá, ẹ jẹ́ ká wo recording yẹn pẹ̀lú time.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ jẹ́ ká máa lọ o. Ẹ máa wò, ṣé tó bá mimic nǹkan, bó ṣe máa ń lọ rèé. A máa show, a tún show mimic yẹn, a tún wá show date yẹn, June 6, 12:18. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ẹ máa wo, ẹ̀yin tèmi. Mimic àbí? Oh, ẹ má ká máa play àbí? Àfiwé filẹ̀ filẹ̀ ní ká máa play. Àwọn kan wà, gbogbo tó sọ sórí, torí à ń ṣàánú ẹ ni, gbogbo ohun tó sọ gẹ́gẹ́ bí abiyamọ kọ́ là ń gbé jáde síta. Oh my God, ok, à ń bọ̀ nà, ẹ má worry. So lórí ọ̀rọ̀ mimic yẹn, àáfàá jígini, client yẹ wàá padà gbé àlùkùránì fún bọ̀ràkẹ́ni sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bóyá kó lọ wá sómi ayé lálẹ́ àbí kílẹ̀.
Omi ayé lálá. Wọ́n gbé Báìbù fún wọn pẹ̀lú Quran, káwọn àtàfà àti Muyideen kan lọ fi búra.
Ẹnu àáfàá.
Wọ́n fi wọ́n sílẹ̀ fún
No, bọ̀ràkẹ́ni, àáfàá lè máa sọ wípé ẹjọ́ bá wa tán fáàní iná tẹ gbé sójú mi ká lè rí bọ̀ràkẹ́ni, ó ti ń fún èmi ní yìí tó tó sì wà lára náà, bóyá mo ti yọ bọ̀. Ẹ make sure pé ẹ yọ iná LED light yẹn, ẹ yọ iná kékeré tó, ok, ẹ yọ kékeré tó wà ìsàlẹ̀ yẹn, ẹ wá lo fan. Ẹ má bínú, ooru gan mú, ooru tí mú mi. Ẹ get mi. Muyideen, ó ti kó bá àwọn tó fi account details wọn sílẹ̀ fún wa, ó ti kó bá aláccount details. Ah, ẹ bá mi pe dọ́tà mi ná, ẹ bá mi pe ọmọ mi, mò ń bọ̀ o. Ṣe pé àwọn ọmọ ọmọ nǹkan tá à ń ṣe o. Èyí obìnrin yẹn, mi ìfẹ́ dárúkọ ọmọ mi lórí afẹ́fẹ́. Èyí tó dàgbà yẹn, tó tẹ́ ẹ lo fóònù ẹni, kó yá mi, kó mú fóònù ẹ̀ wá, kó gbé síbi tó ti bá mi fi fóònù record, tí ó bá ti delete ẹ̀. Gossip and rumours, ẹ̀yin ó mà tó jọ mẹ́ta. Ẹni kó ọmọ mi fún mi ní fóònù ẹ̀ yìí tó fi record lọ́jọ́ yẹn nísàlẹ̀, Tí o bá ti delete ẹ̀ kúrò lórí fóònù ẹ̀, ẹ jẹ́ kó ya ẹni kó fún mi fóònù ẹ̀, kó bá ń gbé síbẹ̀. Tó bá ti delete ẹ̀, ṣó wà ń bẹ̀? Where is she? Please come over. I'm so sorry to disturb you. Wọ́n fẹ́, I'm busy, I'm on the laptop, I'm doing my homework, I'm doing kini kan, my assignment. You are disturbing me. Kò sí ẹni ẹ má pè ìyàwó ẹ̀.
Clarify ibi tó ti sọ pé ẹ̀wọ̀n ní kò máa fọ toilet.
Hey, you know, you disturbing me, please. I'm not calling you, okay? I'm calling your sister. Baby girl, me, let me have. Do you see her? Do you know Iwada? Baby girl. Hello? Níbo ló wà? Ṣé sàlẹ̀ ló wà ní?
Òkè ló wà.
Please come over. Ẹ jẹ́ kó mú fóònù ẹ̀ wá. Fóònù ẹ̀ ló fi record, ló wá send ẹ̀ sí mi. So ọmọ mi ò dẹ̀ mọ̀ nǹkan kan, kò gbogbo tá à ń ṣe kò wọ́n mi ní ìkìkì mọ́ kinní kan, kò mọ́ kí nǹkan kan ṣẹlẹ̀. Ẹ jẹ́ kó mú fóònù tiẹ̀ wá, máa tí ò bá ti delete ẹ̀ lórí fóònù ẹ̀, kí wá play ẹ̀. Ẹ bá mi sọ fún pé kó wá. I'm waiting for her now. Ìwọ́jà now, come over here. What are you doing in your room? Please, can I? Do you remember? Where are you? You are not sure. Mi ò show ojú ẹ nínú orí show mi now. Just come to buy the. Just come, please. Do you remember ọjọ́ tí mo ní kó bá mi record bọ̀rọ̀ Akẹ́ni pé wọ́n bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ nísàlẹ̀? Then I said you should use your phone to record that voice down. That person now said it's mimic, pé it wasn't his voice, pé wọ́n mimic you. Okay, the person was asking for money. You recorded him. Can I have it from your phone? Your phone. Ó ṣe ọkọ mi. Ṣé this is one? This is it. Ṣe àfihàn sọ pé òun ló send it? I should play. Okay, let me play. Don't worry. Just, I don't want you to show, okay? Thank you.
So wọn pé Ọ̀rọ̀ yóò da àárín mi àti wọ́n sìn.
Orí fóònù ọmọ mi rèé o.
So mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí everybody ó gbọ́. Ṣé wọ́n nìkan ló wà mẹ́rin?
Anybody ò lè mọ̀. Ṣé gbọ́dọ̀ anybody ò lè mọ̀.
Ṣé wọ́n nìkan ló wà mẹ́rin yẹn?
Ibùn gan ṣé matter yẹn jẹ́ ẹ èmi nìkan mo wà bẹ́ẹ̀. Ṣé matter yẹn jẹ́, ṣé gbọ́dọ̀?
Mò ń gbọ́.
Mo hide ara mi sínú ilé mi. Mo hide ara mi sínú ilé mi.
Tani sọ pé òun wà disappointed?
Mo ti di popular figure. Ló di pé àwọn everybody, gbogbo àwọn bloggers yẹn, wọ́n ti kúnnà gbòòrò, wọ́n sọ mi káàkiri, wọ́n á ṣàmà gbé fò sí mi lójú.
Ṣé ẹ ti gbọ́?
Wọ́n á ṣàmà fẹ́ máa kámẹ́rà mi láti máa ṣe.
This is from another phone.
Láti máa so the reason why that is the reason why.
Ó yá, wá gbà. Thank you so kò ní ìdí.
Okay. Now
Ṣó voice ẹ ní? Thank you so much. Ó ṣé ọkọ mi, má bínú. I'm so sorry to bother you. Bó ṣe rí nìyẹn o. Mimic kan o, confirm ní àbá àti irọ́ o, voice ẹ̀ ni o. Ahẹ́. So ẹ jẹ́ ká kúrò lórí ìyẹn. So gbogbo ala ti rí pé voice ẹ̀ ni. Ah, níbo ni jẹ́ ń lọ padà sọ́dọ̀ àáfàá yẹn jàre. Ẹ má bínú, ẹ̀yin tèmi.
Wípé kí wọ́n sọ pé èmi fẹ́ gba 5 million pé kí n lè die down, kí n lè fẹnu mi die down case tó wà láàrin èmi àti Àgbàlá Gabriel.
Mr. Muyideen.
Ìyẹn ní Aláàjì.
Kí ni Mr. Kẹ́hìndé ó ṣe lọ ṣe báyẹn? Kí ni tiẹ̀ ń bẹ̀?
Ẹ ṣe sà kẹrí Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ìlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí i pé à òun mà ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìlú lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mimic ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́ pé mo béèrè fún owó. Mi ì béèrè ₦1 lọ́wọ́ wọn. Fúnra ara mi gẹ̀gán mo dẹ̀ sọ, mo ṣe láì fídíò tí mo ní mi ì fẹ́ ẹ̀tọ́ kankan látọ̀dọ̀ Àgbàlá Gabriel mọ́.
Lọ́jọ́ tí àṣírí, ẹ bá wa tilẹ̀kùn, lọ́jọ́ tí àṣírí Muyideen tú tá a ṣe ṣó yẹn tó rí dẹ́rù bá, ọjọ́ yẹn ni wọ́n lọ record Olábòlíkí.
Ọjọ́ yẹn ó jáde, ó ní pé àwọn ti ń settle matter yẹn.
Matter ọjọ́ yẹn wọ́n kọ́ rí nígboro. No, ṣé nígbà tó bá wa discuss issue Ọjọ́ tó bá ọjọ́ tí wọ́n Ọjọ́ ìgbà tó bá wa discuss ọ̀rọ̀ 5 billion yẹn, táyẹn lè máa rí fídíò kan tó wọ́n dá dúró nígboro tó pé àbọ̀dá ọ̀nà ó dá sí settle issue yẹn.
parí ẹjọ́ yẹn. àti yanjú ẹ̀.
Tó ní ó sọ níbẹ̀ pé a ti ń settle issue yẹn, ó rò bá máa fóun lówó ni. Ìgbà tá a wá jáde, tá a wá sọ wípé nǹkan báyìí ló béèrè fún, ọjọ́ yẹn ló gbé alábòlíkí jáde. Tẹ́ bá rántí, tẹ́ bá gbàgbé, lẹ́yìn tó gbá àwọn àbòlíkí jáde, ṣé nǹkan padà ṣe ṣó pé àwọn àáfàá kan wọ́n ti lọ pe Muyideen, wọ́n sọ wípé kó forfeit òyìnbó, mo fòyìnbó kà jáde fún yín, kó forfeit gbogbo nǹkan tó wà ńlẹ̀, kó fọ́, torí àwọn àáfàá yẹn ló jẹ́ kí n máa stress ara mi, ìyá wa, pé kó forfeit gbogbo ẹ̀, kó lóun fẹ́ gbá, kó lóun fáwo. Wọ́n ní kó sọ, ní kó sọ bẹ́ẹ̀. Wọ́n á ti fi ṣe show lọ́jọ́ yẹn. Mo jáde, mo fi ṣe show ìgbà tí àṣírí ìgbà tó ń ṣe meeting wọn yẹn, bí tó ti ń ṣe, tẹ́nìkan lára wọn ti gbé sí wa létí pé bó ṣe ń lọ rèé. Lẹ́yìn ìgbà náà ló wá jáde pé àdéhùn òun ò fẹ́ léyìí o, òun fún kinní kan, ẹ mọ̀ gbà tó ń sunkún, òun fún wọn àṣírí, ó sì pàṣírí ti tú, gbogbo àṣírí yẹn ti wà lọ́wọ́ tiwa. Ẹ má wulẹ̀ dára yín láàmú, ẹ jẹ́ ká máa enjoy onírọ́ àti.
Iṣẹ́ tọ́lọ́run rán Àgbàlá Gabriel sí mi ló ti jẹ́ fún mi yẹn. Èmi náà dẹ̀ ti gba kádàrá, kò ti gba kádàrá. Ṣùgbọ́n láti jẹ́ pé wọ́n tún máa fi n tí mi ò ṣe tàbí ọ̀rọ̀ tí mi ò sọ jáde lẹ́nu tàbí n tí ò ṣe tèmi tí wọ́n tún máa fi bà mí lórúkọ jẹ́ ní social media, ẹ jọ̀ọ́, mi ò fẹ́. Bàbá Kọ́lá Olóòtú, ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run. N tí ọba ṣe gbé èèyàn, èèyàn sọ jáde, ó léwu, ẹ̀ṣẹ̀ ní níwájú Ọlọ́run. Èmi àti yín àjọsọ.
Ó mọ̀ pé Kọ́lá Olóòtú wípé àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Ah, Alhaji Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà, àwọn ọ̀gá tí a nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, you dey whine me. Má ṣe gbé moralization o.
Wọ́n pa 5 million kankan pé ẹnìkan tó fẹ́ fún mi 5 million.
Nígbà tí yẹ pé tí wọ́n gbọ́.
Bóyá nítorí mimic tí Mr. Kẹ́hìndé lọ ṣe tó lo voice mi láti fi bà mí lórúkọ jẹ́, tó ní mò ń béèrè 5 million lọ́wọ́ òun. Bóyá ní Àgbàlá Gabriel pè yín jókòó kalẹ̀ pé kẹ́ẹ̀fì yẹn defend òun. Èmi ọ̀ máa ń pa ọ̀rọ̀ 5 million ó ṣe 5 million o. Èmi ò gba one kọ́bọ̀ lọ́wọ́ anybody o. Ebi ọ̀pá ní ìyó, ṣùgbọ́n Ọlọ́run ń wo àṣírí jíjẹ múmu mi o. Ọlọ́run ọba, Ọlọ́run ọba nìkan ló bo àṣírí jíjẹ múmu mi. Ẹ̀hẹ́n, so kò jù bá ń lọ o. Èmi ò béèrè 5 million lọ́wọ́ anybody o, kò jù bẹ́ẹ̀ lọ.
Alhamdulillah, a dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Allah. Ìtí àwọn fẹ́ clarify bẹ́ẹ̀, òun náà ni pé Mr. Muideen yìí, alhamdulillah, àfáà tí Ọlọ́run ní kí wọ́n jọ wà papọ̀ lọ́jọ́ Sheikh wa Fọlọ́nṣọ́ l'Àbújá.
Fọlọ́nṣọ́. Sheikh Fọlọ́nṣọ́.
Àti èmi tí Allah kádàrá kí Mr. Muideen Àgbàlá Gabriel wá sọ́dọ̀ rẹ̀ bí.
Wáyé tán ṣe ń include Àgbàlá.
Àwọn èèyàn ṣe àfáà tí máa fi owó.
Ẹ jọ, kí ló dé tí àáfàá yìí, kí ló dé tó ń sọ wípé Muyideen Àgbàlá Gabriel, kí ló dé tó fi fi Àgbàlá Gabriel sí? Kí ló dé tó ṣe máa sọ pé Muyideen Ṣèyíkì Fọlọ́nṣọ́ ṣe bá wọn yín ló wà ń sìn? You dey whine us. Ẹ̀yin owó olórúkọ ni ẹ̀yin tẹ́ ẹ gbé pọ̀n sí. Ṣé tẹ́ ẹ bá tí ì fi Àgbàlá Gabriel sí, ara yín ò tí ì balẹ̀ ni? Ẹ̀yin bọ̀dọ̀ mímíìkì, ṣé dandan ni kẹ́ ẹ sọ wípé Muyideen Àgbàlá Gabriel? Ó gbọ́dọ̀ sọ pé Muyideen Ṣèyíkì Fọlọ́runṣọ́ l'Àbújá. Torí pálábòsí ni ẹ, onímọ̀ náà fìkí ni yín àfa wàláì, ìwọ gan ò sì bẹ̀rù Ọlọ́run.
Tàyà wọ ẹ̀sìn àkọ́kọ́, mi ò lówó lọ, èso lówó.
Mo fẹ́ fi kówó jẹ, mo fẹ́ fi kówó jọ, ṣé tiẹ̀?
Ṣùgbọ́n ní tí àwa fi gbé ọ̀rọ̀ yìí pé láti máa sọ wípé ọ̀dọ̀ àwọn mùsùlùmí kan lọ́wọ́ o, ọ̀dọ̀ àwọn àfáà kan lọ́wọ́ o, Mr. Muideen, ọ̀dọ̀ àfáà àwọn ẹ̀gbẹ́ ẹ̀sọ́ gbogbo ayé kó gbọ́.
Èmi Muyideen mi ò gbé lọ́dọ̀ àfáà kankan o.
Níyàwó ẹ̀.
Mi ò gbé lọ́dọ̀ àfáà kankan.
Tó báwo ló ṣe máa ló ṣe máa
Ẹnìkan ló fi yàrá kan bò mí láṣìírí pé kí n máa wọ̀sùn síbẹ̀ náà. Ibẹ̀ ni mò ń sùn tí mò ń gbé. Ègbé lọ́dọ̀ àfáà kankan.
Kì í ṣe ọ̀dọ̀ níbílẹ̀ gbé.
Kì í ṣe ọ̀dọ̀ àfáà kankan ni mò ń gbé. Ègbé lọ́dọ̀ àfáà kankan.
So eléyìí túmọ̀ sí pé Muyideen yìí, Àgbàlá Gabriel yìí, gbogbo ìjọba ìjọba gbọ́, mo lè pè ní Mr. Muyideen nígbà mi, mo lè pè ní Muyideen okùnrin nígbà mi. Ṣé wọ́n pé olókìkí èèyàn ni? Éèjì rẹ̀ ó ti hàn sí gbogbo ayé. Àbúrò mi ni ní éèjì tí mo gbọ́ yìí ó dédé éèjì àbúrò mi ni. So ìyẹn a fi yẹ̀wọ́ láàrin ara wa ni. Mr. Muyideen tí ẹ̀ ń wò yìí, èmi o ní tọ́rọ̀ sí mi, èmi àlùjù ajígini, ní tọ́rọ̀ sí mi lórí ọ̀rọ̀ rẹ̀ tí mo sì lè dúró níwájú Ọlọ́run jọ gbéra kìámọ̀ láti sọ pé Ọlọ́run ní tí wọ́n máa ń pa rẹ̀ rí, nǹkan mẹ́ta ni nígbà Ahmed, nǹkan mẹ́ta olóòrùn sí mi nípa rẹ̀ tí mo padà wá develop interest nínú ẹ̀. Nǹkan àkọ́kọ́ òun ni wípé nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́ ṣẹlẹ̀, àwọn kan sọ pé wèrè ni, ọ̀yà wèrè, ọ̀yà wèrè, orí ẹ̀ pé, orí ẹ̀ ò pé. Mo padà ní interest lórí pé sẹ́ni yìí sórí ẹ̀ pé àbórí ẹ̀ ò pé. Ìyẹn jẹ́ kí n máa gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, interview tó ń ṣe. So mo ń gbọ́ àwọn interview rẹ̀, mo rí pé ọ̀rọ̀ rẹ̀ kò í ṣe wèrè. Ibi tẹ́mi ronú lọ tí mo fi ní interest ní aspect yẹn òun ni wípé mo máa ń sọ ní jùmọ̀ lónìí náà wípé poverty tó sì bá dà ìdààmú, téèyàn ò bá rí jẹ lásìkò tó yẹ kó rí jẹ, téèyàn ò rí mu lásìkò tó yẹ kó rí mu, téèyàn ò rí ná lásìkò tó yẹ kó rí ná, téèyàn ò rí lò lásìkò tó yẹ kó rí lò, there will be an element of madness. Ìtọ́jọ́ mọ́ bíi pé àbíwèrè ń ṣe ọ́ ni ló wà náà nìyẹn, torí pé an hungry man is an angry man.
Ẹ̀kọ́ wà mo mọ̀ kó fẹ́ fi kówó jọ ni ó yé wa pákéjì.
Wọ́n ní oní.
Tẹ́bí bá ń pa ló yẹ kó ló ní kó máa parọ́.
Ìbínú wá rè Bí wèrè lèyẹn ṣe máa ń ṣe
Ebi ò pa kúrò lágbàlá.
Ebi
tẹ́ ẹ̀ bá ń bínú. So ànábì wá fẹsẹ̀ yẹn rí lẹ̀ wípé àwọn lùbọ́dọ́ bí dùnúnù, bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ bínú báyìí pé ọkọ ń bínú sí àwọn, àbí àwọn bínú sọ́kọ, àbí bàbá bínú sọ́mọ, àbọ̀mọ bínú sí bàbá, bọ́ọ̀rẹ̀ bínú sọ́rẹ̀, jùnúnù ní máa jọ bí ẹgbẹ́ wèrè lèyàn. Mo fi aspect yẹn wò pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ tí mò ń gbọ́, interview rẹ̀ tí mò ń gbọ́. Mo tún wò pé ok, àwọn èèyàn kan tún lọ gbé wá nígbà tí mo sọ pé lábẹ́nu mo ti sọ yẹn pé ọkùnrin yìí ṣe wèrè, akúrẹ́sì wà nù ọ̀rọ̀ rẹ̀ yìí. Wọ́n tún lọ gbé fídíò kan, ẹnìkan tún send ẹ̀ sí mi. Gbogbo ìgbà yẹn mi ò sọ nǹkan lórí ẹ̀ o, mi ò kọ nǹkan lórí ẹ̀, mi ò lè sọ nǹkan lórí ẹ̀ láàmì social media wà láàmì ngẹ́rìyà, mi ò sọ nǹkan, mi ò ní interest. But bọ́ọ̀rọ̀ yẹn sí trend yẹn, tẹ́mi wá rí pé interview bọ̀bọ̀ tí mò ń gbọ́ yìí kò jọ interview wèrè. Wọ́n bí léèrè ọ̀rọ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ accurately. Ẹnìkan tó wá send clip kan sí mi. Clip yẹn ó jẹ́jọ́ tí wọ́n kọ́lé fún un, tán sílé yẹn, ó ń sùn lórí bẹ́ẹ̀dì yá bẹ́ẹ̀dì mọ̀rẹ́ olómi tútù mọ̀rẹ́. Àwọn èèyàn ní ṣé kìí ṣe wèrè ló ń ṣe báyẹn? À, mo tó wá gbèrò yìí, mo bá ẹyẹ sọ̀rọ̀ pé ìyẹn ò sọ di wèrè Nítorí pé èèyàn gẹ́gẹ́ lẹ́yìn bá jẹ́ tó rí jẹ, tó rí mu, tó rí ná, tó rí lò, tó wá láti Àmọ̀ dúpẹ́.
Gbogbo àwọn tó ń sọ ìyá bò sí gbogbo ilé ìsọ̀rọ̀. Ẹ jẹ́ forward, go straight to the point.
Could you believe pé àwọn colleagues mi tá a jọ ṣe nǹkan tán, tá a jọ jáde nínú hall yẹn, tẹ́lẹ̀ tí mo sáré gbòòrò rẹ̀ lọ́ọ̀kan, mo kàn sáré dà wá bá ẹni tó jẹ́ wípé mo máa ń jà fún ẹ̀tọ́ èèyàn. Kábí Muyideen Àgbàlá Gabriel, kábí kìí ṣe mùsùlùmí gan àbí kírísítẹ́nì àbí ẹsẹ̀ kírísítẹ́nì, tí wọ́n bá fi dáwó jọ fún bí ẹ ṣe dáwó jọ fún yẹn láti kọ́lé yẹn, sílé yẹn wá ṣòro ó gbà fún bó ṣe fẹ́ ṣòro ó gbà yìí, mò ń bẹnu ẹ tó yẹ kó advocate fún pé.
Ẹgbọ́n nǹkan tó sọ, àáfàá sọ wípé ilé tí wọ́n kọ́ fún Muyideen pó ṣòro gbà. I don't understand. Ó ló ṣòro gbà tó fi ṣòro gbà. Bóyá mo dẹ̀ ti forward ẹ̀, ẹ jẹ́ kó máa lọ ná.
Bóun ni ilé yẹn ṣe máa jẹ́ tiẹ̀, because ẹ̀tọ́ yìí òun ló ní.
Ẹ máa gbọ́.
Lóòótọ́ wọn kọ sínú ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ṣùgbọ́n Àgbàlá Gabriel kò lè sọ pé àtowó ilé àtowó ilẹ̀ wọ́n lòun ti yọ nínú owó tí Wọ́n fi ṣe nǹkan yìí. So tó bá dẹ̀ jẹ́ pé Àgbàlá Gabriel bá claim pé òun lòun ní ilẹ̀ tó ń kó Muyideen, ok, ilé tẹ́ kọ́ sórí ẹ̀, Muyideen ló ní, gẹ́gẹ́ bíi wípé òun làwọn èèyàn dáwọ́ yẹn fún.
Ṣe gbọ́rọ̀?
So according to, so ajẹ́ pé nǹkan kẹta yẹn pé bóòlù ẹ̀tọ́ rẹ̀ ṣe wá fẹ́ bọ́ sọ́wọ́ ẹ̀, ẹ̀sìn ipá ọ̀sẹ̀sìn ipá òmùyẹ̀wọ́.
Ṣe rí pé àáfàá yóò ní mọ́nì kankan? Gbogbo ọ̀rọ̀ táfàá yìí ń sọ, wọ́n sọ pé ó difficult fún wọn sìn láti gba ilé. Ẹjọ́, nítorí ìtọ́ lọ́hùn, lọ́jọ́ kìíní àná látòrí Omi Hamzat, tí Oríyọmí Hamzat tó mú Muyideen lẹ́yìn lílọ torí Omi Hamzat lọ sí Àgbàlá Gabriel, kò lọ parí ìjà. Ẹni tó bá ní làákàyè, tó bá ní mọ́nì, nìṣó bẹ̀. Ṣé ìwọ kọ́ ló ní ìwé ìwọ ìwé búwọ̀ ìwọ náà ọmọ Nàìjíríà kọ́lé yẹn fún? Já ká lọ gbàwé ilẹ̀, ká lọ gbàwé ilẹ̀ ẹ. Ìwé ilẹ̀ lẹ́ lọ gbà lọ́dọ̀ Àgbàlá Gabriel, kì í ṣe pé Oríyọmí Hamzat lọ parí ìjà. Bóyá gbogbo plans wọn dẹ̀ ni wípé bóyá ilé yẹn kò ní ìwé ilẹ̀, kò sí ẹ̀rí kankan fún, but they were highly, highly disappointed ìgbà tó ń débẹ̀ tí wọ́n lọ gbé document jáde. Document lóríyọmí Hamzat lọ gbà, gbogbo ẹnu mo fi sọ, ló lọ gbà fún Muyideen pé níṣó ń bẹ̀, jẹ́ kí lọ gba ẹ̀tọ́ ẹ̀ fún ẹ. Lẹ́yìn tẹ́ ẹ ti wá gbà tán tó ti wà lọ́wọ́ yín, kí wá ní problem ní ìsìn tó yẹ tó ń pariwo? Ìjó yẹ kírú àáfàá jígini arìngíní arìngínigíní wọjà kó máa sọ wípé bí ẹ̀tọ́ ẹ ṣe máa kàn lọ́wọ́ làwọn wá ẹ, àwọn Nàìjíríà ló kọ́lé fún ẹ. Àgbàlá Gabriel ò ní sọ wípé òun ò tí ì yọ owó ilé àbó òun ò tí ì yọ owó ilẹ̀ lára ilé tán dá fún ẹjọ́. Torí ọlọ́ àáfàá jígini, èló ni àká, èló lówó tó dá sínú ẹ̀? Àti pé ṣé 100 million ni wọ́n láwọn Nàìjíríà dá ni? Ṣé lọ́jọ́ kìíní àná tẹ́yìn bá ron tẹ́yìn rò yìí pé ẹ àti gbẹ ó máa difficult nítorí àárín ibi tó lọ wà, torí tí bá pray kìíní yẹn dáadáa, ó sọ̀rọ̀ nípa bí mo ti forward ẹ̀ jù, ó sọ̀rọ̀ nípa ìjẹ̀ ẹ̀sìn àbí nǹkan kíkín ẹ̀gbọ́n bọ̀ náà. Ẹ jẹ́ ń gbé sí 15 or 14. Ẹ jẹ́ kí n gbọ́ bóyá láti bí ló ti máa sọ̀rọ̀.
Gender, gbogbo wa wáyé ayé gẹ́gẹ́ bí mùsùlùmí ni, according to hadith tí Ànábì mú wa sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti
Therefore, ká pé àwọn tí wọ́n ṣe mùsùlùmí nǹkan sínú Islam,
Ẹ jẹ́ kó
ẹ̀tọ́ wa ni. Bánabi ṣe ṣe nìyẹn. Tó bá gbọ́ pé president kan wà lù kan, ọba kan wà lù kan, Ànábì máa kọ lẹ́tà sí ìwọ ọba, ọba, ọba ńláńlá bí báyìí, ìwọ ọ̀gá ìlú bí báyìí, ìwọ olórí ìlú bí báyìí, aslim teslam, gba Islam kó lè sọ ìrìn ayé àtọ̀. So irú brother wa Àgbàlá Gabriel, tó bá yẹ pé a ní access sí wọn pẹ̀lú gbogbo orí tọ́lọ̀ ṣe fún ẹ, Ọlọ́run ní tó bàjẹ́.
Àmín.
Ó yẹ káwọn ẹ̀ sí àwọn náà dáhùn pé pẹ̀lú gbogbo orí tọ́lọ̀ wa ṣe fún láyé yìí, Ọlọ́run máa ṣàlékún rẹ o, ẹ ní sáláì ní o, ẹ gba Ìsìláàmù o. Ó yẹ kágbàlá Gabriel kan gba Ìsìláàmù.
Ṣé ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀?
Ní kẹ́kẹ́ ètò fún mi ní chess lórí ọ̀rọ̀ Muyideen yìí nìyẹn o. Àwa gbọ́ pé ọmọ mùsùlùmí tó sáko lọ, ọwọ́ tún fẹ́ sá, ọwọ́ fẹ́ sá wálé padà sínú Islam.
Ẹ jẹ́ kó farabalẹ̀ sọ.
Interest tí wọ́n náà ìwúlẹ̀ nìyẹn. Yẹn fún mi ní interest odi méjì. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta tó wá fún mi ní interest lórí ọ̀rọ̀ rẹ̀, òun náà ní pé bó ṣe wà yìí, tọ́lọ́ ń lo Àgbàlá Gabriel fún láti mú kúrò ní títì, tó náà dẹ̀ máa sọ pé Ọlọ́run ti sábà bíi dáadáa kó wọn kúrò ní títì. Tí ọ̀rọ̀ wá di wípé wọ́n kọ́lé fún wọ́n sí ṣọ́ọ̀bù fún, tó lè jẹ́ pé kì í ṣe pásánà owó Àgbàlá Gabriel.
Ṣé ẹ gbọ́rọ̀? Ṣé ní pálábòsí láǹfà yẹn o? Ó wá fọwọ́ kanra báyìí, ó ní wọ́n kọ́lé fún, wọ́n ṣí ṣọ́ọ̀bù fún, tí kì í dẹ̀ ṣe wípé pásánà owó Àgbàlá Gabriel ní. Ṣe rí pé aláìmoore gan làǹfà ilé tó ń sọ̀rọ̀ yìí? Àǹfà ilé ìgò ò lè moore. So you can have the guts láti wá ojú ẹ, ojú ẹ̀yin, ah, oh my God.
Ó sì máa ṣó o.
Ojú ẹ̀yin àfa ìsọnù yìí, ojú yín fọ́. Ẹ̀rí ńgbà tó ń mu nǹkan kiri, tó ń ráre kiri lójú títì, tọ́tẹ̀ ẹ̀rí bíi wèrè, ẹ ò rí ńgbà náà, ojú ń dùn yín. Òní kọ́ lèèyàn ti ń jáde lórí social media tó máa sọ pé àwọn gbẹ́nìkan wọ ìjọba wọn ràn lọ́wọ́ tí ò jẹ́ tiẹ̀ ní rówó gbà.
Tàbí kó rí owó péréte gbà tí ò ní tó ẹni yẹn ṣe nǹkan tó fẹ́ fi ṣe gan. Tó bá jáde síta, tó bá ní pé ìjọba ràn yàn lọ́wọ́ gbàǹjo mo gbédé, táwọn èèyàn ò bá gbà lọ́wọ́ ẹ̀ nǹkan, kí ni Muyideen fẹ́ ṣe? And you still have the gut láti máa sọ fún wa pé kì í dẹ̀ ṣe personal money ẹ̀. So ìwọ ló máa sọ fún wa aláàmọ̀.
Mùsùlùmí bẹ́ẹ̀ náà tó dáwó.
Ìwọ kọ́ ló máa sọ fún wa.
Kírísítẹ́nì bẹ́ẹ̀ náà tó dáwó. Ẹni tí ò ṣe mùsùlùmí, tí ò ṣe kírísítẹ́nì, ọmọ wa náà tó dáwó.
Bẹ́ẹ̀ náà la ṣe máa ń da fáwọn èèyàn yín. Oríyọmí Hamzat mùsùlùmí ni, àáfàá Fúlàní mùsùlùmí ni, àti báńbá ń lọ bá a ṣe máa ń da náà nìyí, àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí, kódà oníṣẹ̀ṣe gan máa dá mbẹ̀. Ìwọ kọ́ ló máa sọ yẹn fún wa. Àáfàá yìí gan kò tí kọ ẹ ṣẹṣẹ máa lọ ni kò ẹ tí lọ.
Èmi gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé mo máa ń jà fún ẹ̀tọ́ èèyàn.
Advocator.
Ká ní Muyideen Àgbàlá Gabriel, ká ní kì í ṣe mùsùlùmí gan àbí kírísítẹ́nì àbí ṣe kírísítẹ́nì, tí wọ́n bá fi dáwó jọ fún bí wọ́n ṣe dáwó jọ fún yẹn láti kọ́lé yẹn, tílé yẹn wá ṣòro gbà fún bó ṣe fẹ́ ṣòro gbà yìí, mò ń bẹ ní ẹjọ́ yẹn.
Sílé yẹn wá ṣòro gbà fún bó ṣe fẹ́ ṣòro gbà yìí. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́run, ẹ̀yin náà ẹ wo construction yẹn, ẹ wo bó ṣe construct sentence yẹn fún wa. Tílé yẹn wá ṣòro gbà fún bó ṣe ṣòro gbà yìí, ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́run o, àáfàá jígi ni, ṣé lè yẹn ṣòro gbà ni? Ṣé kò yé mi o, ṣé lè yẹn ṣòro gbà ni? Torí kò yé mi. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyàwó Muyideen wà nínú ilé, ìyàwó Muyideen wà nínú ilé, ó ń sùn. Wọ́n dẹ̀ wà legally married ni o. Wọ́n lọ kóòtù, wọ́n lọ ṣọ́ọ̀ṣì o. Àáfàá jígini arìngíní arìngíní wọ́n jà. Ìdí tó fi ṣòro ṣe fún mi ò mọ̀. Tó wá jẹ́ pé ẹ bá rò lọ́jọ́ kìíní àná pé bóyá ilé yẹn máa ṣòro gbà, kí lè torí Yomi Hamzat lọ gbàwé ilẹ̀? Kí lẹ lọ gbàwé ilẹ̀ fún lákọ̀ọ́kọ́? Kí lè tẹ́ lọ gbàwé ilẹ̀ tí ẹ̀yin ò lọ nílọ wípé ẹ wò ó, Mr. Desani ló wáyé o, ẹ jẹ́ ká wá bá ṣe máa parí ẹ̀? Ẹ lọ parí ẹ̀. Tó bá jẹ́ pé torí lọ́jọ́ yìí wà náà sọ pé à ń lọ ẹ̀ kíní kan, à ń lọ, wọ́n lọ sí, wọ́n ti set àwọn kan up o, gbogbo ẹ̀ ló yé wa, gbogbo plan work yẹn. Àwọn ará Bódìjà ni a gbọ́dọ̀ dá padà. Ẹ ibi tá a ti gbé Ìbàdàn tí mo gbé 1978, mo ní iṣẹ́ ọmọ Ìbàdàn bọ̀, 1978 láti kó dé Ìbàdàn tí mo ti ń gbé Ìbàdàn, tí mo fi travel out ní 2019. Ìbàdàn ni mo lọ primary school, àwọn Aru Islam Ahmadiyya primary school, àwọn Aru Islam primary school ẹlẹ́ẹ̀lẹ́. Mo lọ ẹlẹ́ẹ̀lẹ́ secondary school, mo lọ OND mi, mo lọ sí Èrúwà, mo lọ ṣe mass com, mo parí OND ńbẹ̀, mo wá sí Poly Ìbàdàn main campus, mo ṣe HND mi ńbẹ̀. Gbogbo à ń ṣe, gbogbo à ń lọ BCS, à ń ṣe NTA, à ń ṣe gbogbo à ń ṣètò èmi náà ni ní Ìbàdàn yìí kan náà. Oya, go, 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 go. I'm busy here. Don't disturb me. Thank you. Come back later, okay? Thank you. Ìyún tí yóò dùn yìí. A bá ọ̀gá wa Abíọ́lá Ajímọ̀bí ṣiṣẹ́ kọ́ lọ́wọ́ kókó bá ń dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rí. Tá a fi parí ìjọba 2019, àjọ wà ń bẹ̀ ni. Ó mọ̀ pé tàn Ìbàdàn fún mi. Ó yé mi bàjẹ́. Ìgbà tẹ́ ẹ ti lọ nílọ wípé ẹ fẹ́ lọ gbàwé, tẹ́yìn òòró wípé ẹ jẹ́ ká lọ bẹ̀ ká parí tó bá wà ń bẹ̀. Torí ẹ̀yin àáfà, ẹ̀yin náà máa ń na máa ń lé kéwú o. Àsọpọ̀rọ̀ yóò tabára yóò tabára oko. A sì rí ẹnìkan lórí social media tó kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀ o, tó ní ṣéwù lóde òun lẹ́wọ́, lóde òun lẹ́sẹ̀ báyìí. Àbá àrí tọ́lọ́mọ aláìgbọràn ni pé kó mọ̀ bá a sá lọ, wọ́n gbé lọlé wẹ́dà tó ń jó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí. Àwọn àáfà sẹ́yìn àáfà ìwọ̀n iná máa ń já létí lé kéwú. You dey whine me? Irọ́ ń parọ́ fúnrọ̀, èké ń ṣèké fèké ní gbogbo yín. Ẹ̀yin ò rò wípé ó lè difficult lọ́jọ́ kìíní àná. Ẹ̀rọ nírò wípé kẹ́ ẹ lọ parí ẹ̀ pé ah, Muyideen, ẹ jẹ́ ká lọ ọbẹ̀. Ìwọ àtàgbàlá Gabriel, ó máa ṣe é lóore lóòótọ́, nǹkan tó ṣẹlẹ̀ yìí kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká lọ ọbẹ̀ ká yanjú ẹ̀, ẹ jẹ́ ká bá dátọ̀ tó sọ̀rọ̀, ká bá wọn náà sọ̀rọ̀. Ẹ̀rọ níro bẹ́ẹ̀, ẹ̀rọ níro kẹ́ ẹ parí ẹ̀.
Kò sí anybody tó jókòó ní jókòó nínú pé kẹ́ ẹ parí ẹ̀ kó padà sọ́dọ̀ ìyàwó ẹ̀. Ṣé ọ̀pẹ́ ẹ ti ó ti kúrò ní ilé, ẹ ti jẹ́ kó fìyàwó lẹ̀ sínú ilé. Torí lọ́jọ́ kìíní àná, nígbà tí ìyàwó sọ nígbà tó sọ fún ìyàwó pé jẹ́ káwọn lọ mọ́ ọ lọ, ìjọ tó lọ ṣe fake ẹ alábàárù, ẹjọ́ torí Ọlọ́run, ẹ fi fídíò kan hàn mí ibi tí Muyideen ti gbé ẹrù, tí ẹrù ti wà lórí ẹ̀, tó bá yàn gbé ẹrù tó lòun ṣe alábàárù, pákéjì ló bá dé. Òun náà ló ṣe fake orí alábàárù, òun náà ló ṣàbólíkí ẹkún fake, òun náà ló tún gbé mímíìkì jáde. Fake life, 419. Ayé gambler nìyẹn, scammer, ìwà burúkú oríṣiríṣi ló kún ọwọ́ Muyideen. Ká ní lọ́jọ́ kìíní àná tẹ́ ẹ bá ti rò ní ìró pé ẹ jẹ́ ká parí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bí ẹ bá tiẹ̀ wá parí ẹ̀, tó wá tó ẹ pé wọ́n ti parí ẹ̀, ó ti padà sínú ilé, tó bá wá ìwé ìlẹ́dẹ̀, ìwé ti wà lọ́wọ́, àbí kó tiẹ̀ wá lóun fẹ́ tà á, orí ọ̀fẹ́ ìbá wà láti tà á, tàbí láti ẹ̀sìn lọ sọ fún Àgbàlá Gabriel pé ẹ wò, mo fẹ́ tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá bí ilẹ̀ yìí ṣe máa, ilé ìfẹ́ máa lọ, bóyá mo fẹ́ gba owó yẹn kí n lọ síbòmíì. Bọ̀tá làáfíà tí ò bá sí wàhálà, tí ò sí gbọ́mi sí omi ò tó, èyí ò lè sọ pé nǹkan báyìí ni mo fẹ́, ẹjọ́ ṣe lè bá mi ṣe, ẹ jẹ́ ká jọ ṣe nǹkan báyìí, ẹ jọ̀ọ́ bá mi wá wáyà fún, ẹ bá wa polongo ẹ̀ gan lórí afẹ́fẹ́, káwò bóyá ẹni tó máa ní interest máa show ẹ ẹ̀rọ gbogbo bẹ̀. Ní ìsìn ẹ wá ní ilé yẹn ṣòro gbà bó ṣe. Ó yá, go outside, let me lock my door. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, wọ́n máa wọ́n distract mi.
Fún pé bóun ní ilé yẹn ṣe máa jẹ́ tiẹ̀, because ẹ̀tọ́ yìí òun ló ní.
Ẹ máa gbọ́.
Lóòótọ́ wọn.
Máyì ló wá ń sọ fún wa ń sìn pé báwo nílé ṣe fẹ́ jẹ́ tiẹ̀, ẹ̀tọ́ yìí òun ló ní, òun ló ń sọ fún wa ń sìn yóò hàn pé àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun ló lẹ́tọ̀ọ́. Kí ni problem àfa Àjìgìní? Ìwé ilẹ̀ ti wà lọ́wọ́ Muyideen, kí lẹ tó fẹ́? Kí ni nǹkan tẹ́ ẹ tó fẹ́? Ẹ ṣáà fẹ́ make sure pé ẹ pull ọ̀tá Àgbàlá Gabriel, ẹ fẹ́ pull ẹ̀ náà, ẹ ẹ̀dẹ̀ lérí pull down, àbí tí ò bá sí Ọlọ́run mọ́. Ẹ ṣáà fẹ́ gbìyànjú wípé ẹ ṣáà fẹ́ fa, ẹ fẹ́ ní ọ̀tẹ̀ ẹ̀ lára, ẹ fẹ́ gbógun tì í, ẹ ń gbógun tì ní jẹ́ ẹ̀sìn lẹ́dẹ̀fẹ́ dálẹ̀, ìjà ẹ̀sìn òun lẹ fẹ́ dálẹ̀ yìí. Torí tẹ bá láròjinlẹ̀ dáadáa, ẹ mọ̀ wípé ọwọ́ gẹrẹjẹ báyìí ló máa ń ṣáájú ijó. Ẹ mọ̀ wípé ìgbà tọ́rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ yẹn pé àlàáfíà ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ wá. Bíbélì ní káwa mọ̀ lépa àlàáfíà. Àlàáfíà ló yẹ. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ jẹ́ sáré bá yín charge ẹ̀ kó má fò ó. Wow, ṣé mi charge ẹ̀ ni? Ah, ok, jẹ́ yọ charger. Kò dẹ̀ ní dákókò o. Yà. Ó yẹ kẹ́ ẹ rò wípé àlàáfíà, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àlàáfíà ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ wá. Kálẹ̀ ẹ bá parí ọ̀rọ̀ yìí, ìwé ilẹ̀ tó bá tiẹ̀ wá padà bọ̀ tó ti wà lọ́wọ́ Muyideen, ó lè wá sọ pé òun fẹ́ ta ilẹ̀. Ta ló lé Muyideen bẹ́ẹ̀? Ó mà tó ní ìsìn kí Muyideen lóun ò free mọ́. Ó tó ń sìn káyìn mùsùlùmí, ẹ̀yin alábòsí kan sọ pé kò free mọ́ níbi tó ti wà, tó ti wà, tó ti gbé, tó ti níyàwó, tó ti ṣoríire. Ìgbà kan làwọn kọ́kọ́ gbérú mọ̀, wọ́n ní suit àwọ̀kù náà gbé fún adẹ̀rí pé best man náà wọ̀, kò wá yé wa bóyá wọ́n tún mímí kiri suit yẹn náà ló bá tún di méjì, best man náà bá tún wọ̀. Kò sí nǹkan táwọn èèyàn sọ tán. Àáfà, ìwé ilẹ̀ ti wà lọ́wọ́ Muyideen, polówó ẹ̀ kó tà á.
Kọ sínú ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ṣùgbọ́n Àgbàlá Gabriel kò lè sọ pé àtowó ilé àtowó ilẹ̀ wọ́n lòun ti yọ nínú owó tí wọ́n fi ṣe nǹkan yìí. So tó bá dẹ̀.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Àáfà yìí sọ bí tó bí mi inú nìyẹn. Ó ní Muyideen, àáfà Pásítọ̀ Gabriel lè sọ pé àtowó ilé àtowó ilẹ̀ òun ò tí ì yọ lára owó tán kó fún tán dá fún Muyideen. Ẹjọ́, èló gangan lowó yẹn? Àáfà Ajígini, ṣé o lè ṣàkáǹtì fún wa?
Èló lowó tá à ń sọ yìí débi pé wọ́n pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n yọ owó ilé, tí wọ́n yọ owó ilẹ̀, tí wọ́n kọ́ ṣọ́ọ̀bù fún, wọ́n rọjà sí ṣọ́ọ̀bù wọ́n, gbogbo electronics, gbogbo nǹkan náà wà sínú ilé lórí solar. Èló ló ṣẹ́kù? Ṣo lè fẹ́ ṣe account fún wa? Ara kan tá à ń sọ nìyẹn o. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́, ṣé ẹ rí nǹkan gbọ́ nǹkan tá à ń fa ìsọ? Ṣé nípa lábòsí ni? Ṣé ní pé àfa yìí kì í ṣèyàn dáadáa? Ẹ gbọ́ àwọn utterances ẹ gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ló gbogbo ọ̀rọ̀ tó sọ pákéjì ni. Ó rò bí wípé bóyá àwọn ò ní làákàyè ni. Adé àtú àtú àdé, ó wá sọ ní kọ́kọ́rọ́ mọ́ṣúárì, òun ló ṣí, òun ló tì í, ó ń tú wa, ó ń dè wá, ó wá sọ dé dìdí. Àwa náà a ní làákàyè, bó ṣe ń sọ́nà làwa náà ń gbọ́.
Pé Àgbàlá Gabriel bá claim pé òun lòun ní ilẹ̀ tó ń bọ̀ Muyideen.
Tó bá claim pé.
Ok, ilé tẹ́ kọ́ sórí ẹ̀, Muyideen ló ní, gẹ́gẹ́ bíi wípé.
Afáì máa ń ṣàlàyé fún wa o. Tí Pásítọ̀ Gabriel bá claim pé òun lòun nílẹ̀, ilé tí wọ́n kọ́ sórí ẹ̀, Muyideen ló ní. Ẹ ti gbà pé Pásítọ̀ Gabriel náà ló bá kọ́ ilé yẹn, òun ló bá gbọ́ owó. Àwọn ọmọ Nàìjíríà ò mọ̀, ìwọ gan ò mọ̀ ńgbà náà ló gbé wá sórí afẹ́fẹ́ kó fi mọ́ o. Bóyá ń sìn kó wá tẹ̀lé lọ síbẹ̀, kó lọ gbé ilé ẹ̀, ilé Muyideen, lọ bá advocator, kó lọ gbé ilé ẹ̀, kó lọ bá gbé ilé ẹ̀ kúrò lórí ilẹ̀ yẹn. Ó tán. Kó gbé lọ ságbolé yín, kẹ́ lọ gbé síbì kan. Ó tán. Ọ̀rọ̀ yìí ò le gẹ́gẹ́ bí n tó sọ lèmi tẹ̀lé o. Ẹgbọ́n ẹgbọ́rọ̀ tí a fa ìsọ, n tó sọ ni mo sọ o, gẹ́gẹ́ bíi pé Pásítọ̀ Gabriel ló nílẹ̀, ṣùgbọ́n Muyideen ló ní ilé tó wà lórí ẹ̀. Ẹ dákun, ẹ bá wa sọ fún àáfàá jígini arìngini arìngini ni wọ́n jà pé kí wọ́n lọ gbé ilé wọn kúrò lórí ilẹ̀ yẹn. Bóyá wàhálà yà, bóyá àti ẹ̀ máa sinmi lórí social media, bóyá a máa sinmi. Ọ̀rọ̀ yìí, atẹ́gùn ti fẹ́ sí, ó ti kúregbé, ó ti kúregbè. Àáfàá ó tún wú jáde lánàá. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́ náà, kí la fi ṣe àwọn mùsùlùmí ìsọnù, àwọn kan tó kóra wọn jọ, àwọn alábòsí, kí la fi ṣe wọ́n ná? Ẹ̀ṣẹ̀ wo gan la ṣe ẹ̀yin àáfàá ìsọnù yìí ná? Àwọn àáfàá tó dá wà o, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn alálùbáríkà wà o, ṣùgbọ́n ẹrú kan ní máa ń mú ní búgbẹ̀rú. Ẹ̀yin àgbàlagbà lẹ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àtò bẹ́ẹ̀ àtò yín bú. Ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ àáfàá gidi dáadáa tá a mọ̀ yín, kí ìkẹ́ àti ọlá Ọlọ́run Elédùmarè kó mọ́ bá yín lọ. Ọlọ́run ó jẹ́ pẹ́ fún wa.
Làwọn èèyàn dáwọ́ yẹn fún. So according to ajẹ́ pé nǹkan kẹta yẹn pé bóòlù ẹ̀tọ́ rẹ̀ sọ afẹ́ bọ́ sọ́wọ́ ẹ̀, ẹ̀sìn ipá ọ̀sẹ̀sìn ipá òmùyẹ̀wọ̀ bẹ́ẹ̀ wá dẹ̀ kú òun bẹ́ẹ̀.
Ṣé ẹ̀gbọ́n ṣe
Freedom of religion wà, àbí ẹ̀yin lọ́yà? Freedom of religion wà, freedom of association wà. Èyàn ti decide sí pé òun ṣe Islam, wọ́n tún decide pé òun ò ṣe mọ́. Ní constitution Nàìjíríà yìí o, èyàn ti decide pé òun tún kú òbí, òun tún bọ́ bí.
Ta ló wá mú sí?
Ok, ẹ̀tọ́ Muyideen ní ilé yẹn, kí ní ilé yẹn ṣe fẹ́ padà jẹ́ tiẹ̀? Òun ni òde yìí sí títà yìí, torí pé Muyideen ò ní interest láti wà pẹ̀lú Àgbàlá.
Ẹ tí ò bá ní interest láti, àbí wàhálà wà bẹ́ẹ̀ ni? Àáfàá jígini arìngini, ṣebí ìwé ilé, ìwé gbogbo ẹ̀ ó ti wà, ìwé ilẹ̀ ti wà lọ́wọ́ Muyideen. Kí ni wàhálà yìí tẹ́ tún gbé jáde lórí social media ń sìn tẹ́ ẹ̀ jẹ́ kó gun omi? Àwa ti move on. Kí ló dé tí àáfàá yìí àti Muyideen, ẹjọ́ pé one question, kí ló tẹ̀lé move on pẹ̀lú life yín? Kí ló tẹ̀lé wá nǹkan mi ṣe? Kí ló tẹ̀lé wá nǹkan mi sọ? Ẹ move on now. Èyí tẹ́ ẹ jẹ́ àáfàá gidi, ẹ̀yin àáfàá alálùbáríkà, ẹ bá wa sọ fún wọn kí wọ́n move on pẹ̀lú life wọn now. Must you come out láti máa sọ gbogbo àwọn trash tẹ́ ń sọ yìí lẹ́nu? Ta ló kò sí anybody tó ń force yín báyìí. Ìwé ilé wà lọ́wọ́ yín. Kí wọ́n ní problem yín? Kí ló ń bà yín lẹ́rù? Kí ló ń ru yín lójú? Kí ló ń bà yín lọ́kàn jẹ́? Ẹ lọ ta létí ò bá fẹ́ gbé bẹ̀. Ṣé wàhálà wà ń bẹ̀ ni? Ṣùgbọ́n tẹ́ bá ń wá bóyá gbogbo nǹkan tẹ̀yìn àfa àsọdún ṣe, ẹ bá dúró nídùúró wípé bóyá ẹ fẹ́ kí Pásítọ̀ Gabriel bá yín ta ish, àwa máa dúró nídùúró, kò gbọ́dọ̀ bá yín ta. Ẹ ti gbàwé ilẹ̀, ẹ wá báyà fún pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó tiẹ̀ ń pa mẹ́ni ẹlẹ́ni yìí. Ẹ lọ wá báyà fún o, ẹ máa wá báyà fún, ṣùgbọ́n ẹ lọ wábi tẹ́ máa fìyàwó ẹ̀ sí, Ẹ ṣáà mọ́ ta, ẹ ṣáà lè ta lé mọ́ ìyàwó lórí. Ìyàwó ẹ̀ wà nulẹ̀, ẹ wá bí tẹ́ máa fi ìyàwó ẹ̀ sí, kò jù bẹ́ẹ̀ lọ. Bí ò bá dẹ̀ ṣe mọ́, ó mọ ohun tó yẹ kó ṣe. Bẹ́ẹ̀ bá fẹ́ fún wọn lẹ́lẹ́hà o, àbí kò sí nǹkan tẹ́ ẹ wò, gbogbo plans yìí, gbogbo ẹ̀ làwa mọ́ wà lọ́wọ́ tiwa. Ṣùgbọ́n ìyàwó nìyẹn, ìyàwó wà nulẹ̀. Ẹ lọ tà tẹ́ ẹ bá fẹ́ tà, ẹ má wulẹ̀ dà wá láàmú. Ẹ mọ ẹ jọ k'anybody má tí ì pé a ṣe ń ṣe analysis lọ́wọ́.
Pátì rẹ̀ ní lọ́nà Àgbàlá Gabriel yìí, gbogbo àwọn tó bá jẹ́ yí pé human rights activists ni wọ́n lóòótọ́, ìntọ́ yẹ kán dìde fún, tó yẹ pé lóòótọ́ we are after the freedom of every Nigerian.
Àáfàá wa tún fi àsìkò yìí, ó fi ń pèrò sọ́kọ̀. Ó ní gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ó ní kí gbogbo wọn dìde lórí ọ̀rọ̀ yìí. Kí ló dé tẹ̀yìn èèyàn? Ẹ má pè mí for now, ẹ jẹ́ gbé sí do not disturb, ẹ má disturb wa. Ó wá ń pèrò sọ́kọ̀ sẹ́yìn tẹ́ bá jẹ́ advocates bíi bàbá yìí, ẹ̀yin tẹ́ fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, bàbá yìí ní káwọn ẹ fẹ́ lọ jà fẹ́tọ̀, kẹ́ lọ gbé ilẹ̀ kúrò lórí ilé yẹn. Ẹ ṣáà gbé kataka àbí kí lẹ ṣe katakata àbí kí lẹ máa gbé dání àbí okùn àbí ìró àbí mọ́tò, ẹ lè gbé sórí mọ́tò.
Bóun náà ṣe ṣe wọ́n pé wọ́n ìfún ìdí Kò dẹ̀ ready láti live pẹ̀lú Àgbàlá Gabriel mọ́. Ok, báwo wá ní property ṣe fẹ́ remain ní ti Muyideen? Bóyá tẹ́yìn lọ́yà bá wa analyze ni o. Lọ́yà Kamaldeen ní Barrister Kamaldeen ní Oyèrìndé Tàdésì, Barrister Kamaldeen Oyèrìndé is a barrister lawyer, Abdulrahman Kalọ́fíwálé. Irú situation bẹ́ẹ̀ yẹn, according to law,
Kí ni law sọ?
Gabriel, Àgbàlá Gabriel fi owó kan Muyideen ní Àgbàlá Gabriel gba owó.
Ṣe àgbà Muyideen Àgbàlá, ẹ máa gbọ́ o. Ṣe rí i pé àáfàá yìí nídìí ẹni láti ẹwẹ̀ yìí tẹ̀ máa àfáà jígini, ẹni láti lọ tọ́jú àáfàá yìí o. Ọlọ́run, Muyideen Àgbàlá Gabriel, ẹ mú orúkọ Àgbàlá Gabriel, ẹ fi orúkọ Muyideen Àgbàlá Gabriel gba. Ah, just imagine, must you put Àgbàlá Gabriel? Yẹn ni wípé without Àgbàlá Gabriel, Muyideen is nothing nínú pa pé káwọn èèyàn mọ̀ ọ́, because tẹ bá fẹ́ júwe, tẹ bá fẹ́ káwọn èèyàn mọ̀ ọ́, ẹ máa fi Àgbàlá Gabriel sí, torí tẹ́ ẹ bá fi sí, ayé ò lè mọ̀ pé òun lẹ̀ ń sọ. Wáyé tẹ́ ẹ fi wá fi Muyideen Sheikh Fọlọ́runṣọ́ làbújá tàbí Muyideen Ajígini kẹ́ ẹ wá fi sí, káwa náà lè mọ̀ wípé káyé mọ̀ wípé ọ̀dọ̀ yín ló wà. Àbí ṣé wàhálà wà ń bẹ̀ ni? Àbí irú báwo, nírú ọ̀rọ̀ wo lẹ àgbékalẹ̀ ọ̀rọ̀ wo lẹ wá ń sọ? Ẹbẹ Muyideen Àgbàlá Gabriel, kí Àgbàlá Gabriel mọ̀ pé Muyideen Àgbàlá Gabriel, kí ló dé? Àgbàlá Gabriel yẹn dẹ̀ dùn lẹ́nu yín. Ẹ jọ bàbá, ẹbẹ tó bá mọ àfáà kó bá sọ fún kán forúkọ tiwọn, àbí Sheikh Fọlọ́runṣọ́ tán ló wà lábùjá, fake wọn yẹn, ẹ forúkọ ẹ ṣe fill in the gap, ẹ forúkọ ẹ ṣe fill in the gap. Ẹ má tún fún Àgbàlá Gabriel sí, màá bá yín jà o.
Wọ́n lè ṣe fún àbí ẹ rajà fún ó wá lòun ò pé pẹ̀lú ẹ̀mọ̀ sí kí ló fi sọ ìyẹn ló gbogbo táwọn yẹn kàn drag kó lọ kàn drag.
Kó lọ kó.
Bó o ní property yẹn, ṣé property Àgbàlá Gabriel ni àbí property Muyideen according to law? Nítorí káwọn ọmọ Nàìjíríà analyse nìyẹn.
Nàìjíríà.
Wọ́n gbàgbé pa wípé ẹ ó ṣe Islam, ó ṣe Christianity, èèyàn ṣáà ni. Ìyẹn lọ́pọ̀ tó jẹ́ pé tí ẹnìkan bá dáràn, lẹ́nìkan bá pa ẹnìkan sìn, tàbí ẹnìkan dá ẹnìkan lójú, tàbí ẹnìkan rape ẹnìkan, tàbí ẹnìkan sá ṣe crime kan, wọ́n ní sọ yí pé ẹni
Àfáà yìí. Lórí eyín, eyín lára fún Muyideen, lórí eyín.
Versus ẹni tó ṣàbúrú náà, wọ́n á ní state, the state versus ẹni báyìí, abẹ́ẹ̀kọ́ ni? Which means pé tó bá lọ jẹ́ sí pé ìyẹn jẹ ní nǹkan ìfẹ́ jẹ́ láàrin Muyideen àti Àgbàlá Gabriel báyìí, a jẹ́ pé Muyideen nìkan ló ní ọ̀rọ̀ yẹn.
A jẹ́ pé ìjọba, yes.
Òun ló ní ọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ kí state wá ní ọ̀rọ̀ torí mi fẹ́ béèrè tó jẹ́ problem yín sìn. Ẹ ti wá, ẹ ti rán aṣojú wá, aṣojú sì ti gba document ilẹ̀, ó ti gbé ilé yín lọ́wọ́. Kí wá ní problem tẹ́ tún bá Àgbàlá Gabriel fà? Kò yé mi. Kí lẹ tún fẹ́ lọ́wọ́ ẹ̀? Ṣé kó lọ bá yín gbé ilé yẹn wá, kó wá gbé fún yín ní bus stop, kó gbé pàdé yín ni? Torí kò yé mi. Àbí Àgbàlá Gabriel fi kọ́kọ́rọ́ sínú ilé, àbó gbé padlock sí, àbó fence ẹ̀ ló bá l'anybody ò gbọ́dọ̀ wọlé? Kò yé wa.
Ìyẹn ni pé àwa gan ní interest nínú state versus Muyideen àbí state versus Àgbàlá Gabriel. Bóyá ìwọ àáfàá Ajígini, bóyá àbí Ṣèyíkì, bóyá ilẹ̀ kọ́lé fún o, kẹ́yìn náà wá tún ṣe kíni, kẹ́yìn náà fi orúkọ yín kẹ́bi ṣe fill in the gap, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ tí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó fi wá ká yín lára. Torí Pastor Gabriel mi rò pé anybody drag anything, ẹ̀yin lẹ̀ ń drag ẹni ẹlẹ́ni. Ẹ gbọ́rọ̀ kankan lẹ́nu ẹ̀, ó ti gbéwèé ẹlẹ́lẹ́, ẹni ẹlẹ́ni ti move on. Lẹ́yìn náà ni bàbá Súlè Suebebe kú, lẹ́yìn náà ni wọ́n ṣòkú bàbá Súlè Suebebe. Kí ni problem yín tẹ́ tó ń sọ̀rọ̀, tẹ́ tó ń pa? Ṣé kí gangan lẹ fẹ́?
Ní tó jẹ́ state ní ìjọba ìlú, torí pé ìjọba ìlú ó gbọ́dọ̀ wà after the life and properties of the citizens. So nísìnyí báyìí, wọ́n fọkọ̀ Muyideen nígbà ilé, wọ́n fọkọ̀ rẹ̀ kọ́lé, wọ́n fọkọ̀ rẹ̀ kọ́ ṣọ́ọ̀bù. Kò bá àjà counterfeit wá Àgbàlá Gabriel lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ, the property remains his.
Àwọn yẹn náà ló ń kọ̀ wọ́n ní ìbá àwọn aya counterfeit jù báyẹn lọ mú Àgbàlá Gabriel lọ́wọ́, pòun náà ló ní property ẹ̀. Mọ̀ tún mọ counterfeit lẹ́yìn Yorùbá máa sọ pé nǹkan counterfeit, ìbá tó ya bó ṣe máa ya kùrukùru àkùrukù tó ṣe máa yà sí wọn. Pé gbogbo ìwà tó wù yẹn, ìbá ṣe jù bẹ́ẹ̀ lọ, ìyẹn gbogbo ìwà burúkú, ká báyàn lórúkọ jẹ́, ká parọ́ mọ́ yẹn, ká parọ́ mọ́ ni, ká tako ni, ìbá ṣe jù bẹ́ẹ̀ lọ, the fact still remains pé òun ló nílé. Ṣe pé nǹkan tá à ń fà yín sọ.
Abẹ́ẹ̀kọ́ ni tí bá ń sọ lọ́nà èmi ò ẹ̀yọ́ onílọ́ o, Islamic law lèmi sọ yìí o.
Islamic law
Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀yìn lọ́dọ̀ ẹ̀yọ́ ní English law?
Ṣé Islamic law tún yàtọ̀ sí English law ni?
Tá a bá rí nǹkan gẹ́gẹ́ bí ìyẹn jẹ́ ń sìn, ìní Àgbàlá Gabriel yẹn wí ní ìjẹun.
O ti sọ bẹ́ẹ̀.
Ẹnì kan máa.
Nǹkan tó sọ nìyẹn, má wulẹ̀ yí mọ́, torí gbogbo à ń sọ pé a fẹ́ mú state versus kìíní yẹn, ọ̀kílẹ̀ ilé ẹjọ́ sọ, ó ti ń fi, ó dẹ̀ tún sọ pé ó fi àsìkò yìí pé gbogbo àwọn tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn pé irú ọ̀rọ̀ tó yẹ kí wọ́n dìde sí rèé, nítorí pé o ti ní ìgbàgbọ́, o ti mọ̀, má wulẹ̀ yí mọ́, má yí mọ́. Àwa tá à ń gbọ́rọ̀ anílàákàyè, ọpọlọ tiwa ò sí lábẹ́ àtẹlẹsẹ̀ tiwa àfihàn. O ti jẹ́ ká mọ̀, o ti gbà wípé wọ́n yàn jẹ, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Lóṣù fẹ́ pé òun pé gbogbo àwọn tó jẹ́ activist pé kọ́ máa bọ̀, human rights o, kọ́ máa bọ̀, àwọn tó jẹ́ gbá o, kinní kan wọ́n jà pé kọ́ wá pẹ̀lú ọ̀rọ̀ tó yẹ kán dá sí rè. O dẹ̀ tún ṣàlàyé, o tún mú débi ọ̀rọ̀ lọ́ọ̀ olólè jẹ́, ó lè tó bá jẹ́ pé òní ṣe kinní kan kinní kan, ó lè jẹ́ kò wá ní jẹ́ ọ̀rọ̀ Muyideen mọ́, á jẹ́ state versus Àgbàlá Gabriel. Gbogbo ẹ̀ ló ti sọ, má wulẹ̀ yìí mọ́ kó sọ bẹ́ẹ̀ pẹ́rẹ́, ó sọ bẹ́ẹ̀, ó yé wa.
Gbèmí hánu o, bí ẹ sì gbé hánu mi ọ̀rá àyà àti máa fún yẹn lè sí mi ò ní dẹ́ lóhùn. Bàbá àwọn ẹgbẹ́ èkú, Ọlọ́run ó dá mi lẹ́jọ́ àníyàn mi lórí tí mo ṣe.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe máa ń sọ bẹ́ẹ̀ nìkan náà ṣe parọ́ náà nìyẹn.
Tó bá lọ jẹ́ pé mo ní interest kankan, mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú Àgbàlá Gabriel.
Ò ní interest.
Mi ò ṣe pásítọ̀, mi ò ṣe blogger, mi ò ṣe ẹ̀yìn N ò talẹ̀, n ò ralẹ̀, n ò báyẹn ṣe business kankan.
Alábòsí ni ẹ́.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé Nàìjíríà ní gbogbo wa ṣáwà, tẹ́nìkan bá fọ́ ẹnìkan létí ń sìn, tẹ́nì tó fọ́ létí wò bá fọ́ tiẹ̀, tó bá lè lọ report, tọ́lọ̀ bá lè lọ ọ̀rọ̀ court, ẹni tó fọ́ létí nǹkan ni ó máa ṣẹjọ́.
Tọ́rọ̀ bá lè dọ̀rọ̀ kóòtù. Kí ni tú?
Counsel tí ó wà.
Ẹ gbé counsel yín jáde, ẹ jọ, ẹ jẹ́ ká tún sún síwájú, ọ̀rọ̀ pọ̀ torí ọ̀rọ̀ 43 kan mi àlè máa jókòó sórí ẹ̀. Àwọn tí àwọn èèyàn sọ pé ẹ wò, ẹ ti mọ̀ wá àfáì. Mo fẹ́ sún síwájú díẹ̀, mọ́ bínú, excuse me, ẹ jẹ́ kí n mú mi. Mo fẹ́ fi ọ̀rọ̀ àfáà Ajígini mú mi. Yá fọ̀rọ̀ ayé mú mi díẹ̀, ẹ jẹ́ ká sún síwájú díẹ̀. Mo fẹ́ kó ètè tán, mi ò ráyè gbogbo story.
Muhammadan abduhu ilé gẹ́gẹ́ bíi pé yes, èmi náà fẹ́ sọ sí Ọlọ́run wọ́n sì kálukú lẹ̀.
Ẹ dákẹ́.
Mùsùlùmí ẹgbẹ́ mi ò sì kò lè wá èjì ìyẹn Àgbàlá Gabriel àti Muyideen. Tí Muyideen ṣe kúrò lẹ́yìn ẹ̀, ọlọ́mọ tó rí náà, màmá Muyideen dà?
Màmá Muyideen.
Mo fẹ́ kẹ́ ènìyàn kẹ́ rí màmá Muyideen yìí. Ṣe rí màmá táwọn wò yìí, ìyá Muyideen? Níjọ́ tẹ́ ẹ kọ́kọ́ dọ́dọ̀ mi, ẹ̀sùn wọn dúró lẹ́gbẹ̀ẹ́ mi, ìdè fún màmá rẹ̀, màmá rẹ̀ jókòó. Ara ẹ̀kọ́ tí Ìsìlámù Ọkọ wa ni o lè jókòó kí màmá rẹ wá nà lọ. Màmá, níjọ́ tí ẹ kọ́kọ́ débí pẹ̀lú àfàwà fọlọ́nṣọ́ tẹ wá dọ̀ mí pẹ̀lú Muyideen, kí ni mo sọ fún yín?
Ní ṣé àwọn ìlú rẹ̀ láti gba ẹ̀sìn Islam gbọ́dọ̀ yìí?
Ẹni ṣó ready láti gbẹ̀sìn Islam?
Ẹni gbọ́dọ̀ lè ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀gá sí kankan lórí ẹ̀ ní kọ̀ọ̀kan ìpínlẹ̀ bí ìsẹ̀sìn bá ṣe ẹ̀sìn tó wà bẹ́ẹ̀ lọ́kàn ọ̀kan ní ẹ̀sìn ìsọ́láàtì láti ṣe Ìsìlámù padà náà ní ọ̀rẹ́dì pẹ̀lẹ́ pé ní Ìsìlámù náà wọ́n bí òun sí.
Ó wà mí.
Òun ò sì dédé lọ sí ṣọ́ọ̀ṣì wọn gan, àwọn wọn gbé òun lọ.
Wọ́n gbé òun lọ.
Ẹ̀sìn kankan láti ilẹ̀ tó tẹ́lẹ̀. Àwọn náà wọ́n gbé òun lọ tó jìjì ní Kírísítẹ́nì. Mùsùlùmí náà ni wọ́n padà sí ẹ̀sìn Ìsìlámù.
Tọ́ màmá, lórí ọ̀rọ̀ 5 million tí Chief Kọ́lá Olóòtú sọ, nítorí Ọlọ́run ẹ lọ pàdé ìjọ kan tẹ́ ẹ̀ mọ́jọ́ náà, kí lẹ rí sí i?
Ẹnìkan kò sọ̀rọ̀ kankan fáwa, tàbí bẹ́ẹ̀ mi náà ṣe ń gbọ́ ní orí rédíò láti ìjẹta táwọn èèyàn
Jẹ́ káàkẹ́ látọdún wo láti sọ?
Àbá kankan sọ̀rọ̀ owó kankan fún ẹnìkan kan bá wa lámùjẹ owó kankan, àwọn ọ̀rẹ́ nìkan kan ní ìrí gbọ́, kò sẹ́nìkan kan tó sọ fún wa pé owó fún wa níye kan, kò sí ẹnìkan kan.
Ìbò ni bàbá Kọ́lá Olóòtú tí wàá gbọ́ yẹn?
Èmi àmọ́ bí wọ́n ti gbọ́ orí burúkú tẹ́ ń sọ ọ́ láti jẹta.
Ṣẹ́gbọ́n?
Ẹ mọ̀ sí pé
Àwọn bú bàbá Olóòtú.
Ọ̀rọ̀ àgbàlagbà ni wọ́n pẹ̀lú káwọn ọmọ ṣe wí eléyìí.
Àwa la ti sọ
Tẹ́ ẹ̀ bá lè tún nǹkan ṣe, mo tún wúlẹ̀ máa gbọ́ kẹ́ ẹ wí pé mo wí bá tẹ́ ẹ̀ bá lè tún nǹkan ṣe, èyí bá nǹkan jẹ́ ẹbí máa ti yín.
Ìyá Muyideen ó sọ statement kan, ó ní tí Kọ́lá Olóòtú ò bá lè tú nǹkan ṣe, kò yẹ kó ba nǹkan jẹ́. Ìyá àjàrà àbúkà ni yóò dá fún mọ́mí Bọ́láńlé Ayélabọ́lá. Number one question ni pé ṣé ẹ mọ̀ pé láti ìgbà tí gbogbo tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, tó bá jẹ́ abiyọmọ tòótọ́ ni ìyá Muyideen, abiyọmọ, the first thing tó yẹ kó ṣe, ó yẹ kó dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Tó bá tẹ̀ yẹ kó fẹ́ lọ bàjà pé ah, ó dẹ̀ wá ṣe, ah, wọ́n ní agbé ọmọ òkè ń gbọ́gbé ọmọ ẹ̀ kó má ta sí wèrè, pé ah, kí lẹ̀ dẹ̀ wá ṣe yẹn, àbí àmọ́ wá gbọ́ kí ló wá ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti lágbájá. Bákan méjìlá bí ọmọ ṣe máa ń rèé àti nǹkan bá ṣẹlẹ̀. Ìmí lè débẹ̀ pẹ̀lú ara gbígbóná, ìmí lè débẹ̀ kó ṣàní àbọ̀ lè ṣe wá ṣe báyìí, ọwọ́ tẹ ti wá fi múra yín wá yàtọ̀ sí báyìí, mi ò expect ẹ̀ lọ́dọ̀ yín. Ẹ̀ sọ wá yẹ kẹ́yìn àti Muyideen wá jà bí ẹ bá bọ́rọ̀ yín dé. Ẹ dákun, tó gbogbo tó bá wà ń bẹ̀, ó dá, ẹ mọ́ bínú. Muyideen, dákun, torí tọ́lọ́ ọ̀run tó bá ṣe fún ọmọ bínú. Ṣe mọ̀ ìyàwó gan pè ìyá, ìyá gan ṣépè fún ìyàwó ni. Ìyàwó Muyideen tún pe màmá, màmá báyìí lọ, ìyá yẹn ṣépè fún wọn. Àbí ìyá Muyideen ṣó fẹ́ sọ pé ò ṣépè fún ìyá, ò ṣépè fún ìyàwó ẹ̀? Ìran wọn, ìran afibisólóore nìran wọn, nínú ẹ̀jẹ̀ wọn ló wà. Torí ara àyà yìí, òun nábìdé ti jáde, ẹ̀ Muyideen ti jáde. Muyideen tó jáde látara àyà yìí, pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ máa gbọ́ tí ìyá yìí náà sọ, ìyá yìí ò mọ̀ọ́rẹ́, so ẹ̀ lè expect Muyideen kò mọ̀ọ́rẹ́.
Tẹ́ ẹ bá sì rò owó ìdílé ìtọ́lọ́wọ́ fi sẹ̀sán lórí nǹkan mi tí ẹnì kejì ọ̀rẹ́ nìkan kan o, ọmọ mi ò sì rẹ́ nìkan kan, kò sì gbé ní àbá kankan, ilé èèyàn tí a ní
Ilé èèyàn tí wọn ló gbé la enter play voice note ẹ̀ nìyẹn o.
Nígbà tí wọ́n lé ẹ̀yìn ló Kò sí á ní níbi tí ọ̀gbẹ́ sí ọ̀nà ẹbí ẹbí jẹ́ lọ́mọdé ń gbé o.
Ìyá ti gba 250,000.
Ẹnìkan kan fọ́ sọ̀yà fẹ́mi o, mùsùlùmí kankan ò sí fọ́ sọ̀yà kankan àti lọ́bì kankan lẹ́yìn ibi ìgbà táyà bá sì wálé lẹ́yìn ká wá kí ìrun jímọ̀ ká lọ, ó tún parí. Sí kankan tá à ń ṣe é bí àwa ń ríra gan lẹ́yìn bàbá wa kí n báyìí, àwọn ọ̀rẹ́ ń sọ lọ pátápátá tí wọ́n sọ jáde o. Sẹ́ni tó promise ọmọ tèmi ní nǹkan kan, àyàfi gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ bàbá ń jíjẹ
Tẹ́ bàbá jíjẹ àánú.
Màmá, Ọlọ́run ti ẹ̀jíjẹ́ àánú sí i. Torí wípé ṣe rí gẹ́gẹ́ bá a ṣe ń sọ Muyideen, ẹ̀sìn Islam, mo tún sọ gbogbo ayé ń gbọ́ yìí o, kìí ṣe ẹ̀sìn pé nítorí fún mi kọ́ o, kò sádéhùn kankan. Ṣùgbọ́n ó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìláàmù lóòótọ́, ọba tí máa dáṣọ ọ̀rọ̀ mùsùlùmí ọ̀dàṣọ rú ọ. Tó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìláàmù lóòótọ́, ọba tí máa bàṣírí mùsùlùmí ó bàṣírí ẹ̀. Tó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìláàmù lóòótọ́, Ọba tí máa fún mùsùlùmí lóúnjẹ, ó fún ọ lóúnjẹ. Tó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìlámù lóòótọ́, ọba tí máa gbé iṣẹ́ alálùbáríkà téèyàn ó lè bọ́ ìyàwó, bọ́ ọmọ, bọ́ ẹbí, bọ́ ará ló pè fún ọ. So ọba tí máa kọ́lé lé mùsùlùmí lórí yóò kọ́ fún ọ. Ṣùgbọ́n ẹnì kankan ò promise ẹ pé àbí mo bá ọ kéde owó. Tó bá yẹ kó bá kéde owó, ẹ̀yin èèyàn ti máa ṣe bórí platform náà lẹ́ẹ̀tì lọ. Mò ń gbé sí orí platform fún ìgbà àkọ́kọ́ nísìn.
Ah, wọ́n tó jẹ́ sí wa lára.
Ó ní
Ìyá ti gba 250,000.
Ìsìlámù ló kọjẹ́ tí bàbá kọ́ lóòótọ́ sọ pé àwọn àfáà kan ní ẹgbẹ́ o, àwọn mùsùlùmí kan ní ẹgbẹ́ ọ̀dọ́ o. Àlájà kan sọ pé tí ọba lè mutí fún oṣù 6, ibà mùsùlùmí ló kọjá nìyẹn náà. Àlájà kankan ọ̀rọ̀ yẹn sì yóò jọ bí ẹni wípé mùsùlùmí èéfì èsì condition kò tó ṣàánú èèyàn. Mùsùlùmí tó bá fẹ́ ṣàánú yóò ṣàánú ní ẹ̀sìn tí wọ́n sọ pé ẹ máa gbé yẹn condition.
Ẹ̀sìn wíwá ẹgbẹ́ yẹn ẹgbẹ́yàn condition. Ẹ̀yin wọ́n lè gbéyàn condition. Ìyá Ọ̀ṣun tẹ́ ẹ mú mọ́lẹ̀ tó ní case court, tó ní court case, àbá àmọ́ ni. Ìyá tẹ́lẹ̀ fẹ́ràn lọ sẹ́wọ̀n jò ní. Oh my God, mi àwọn ọ̀rọ̀ tí ò yẹ kí n mọ̀ sọ, ṣáà yẹ kí n mọ̀ sọ, ṣáà gbàgbé ni. Ìyá tẹ́ pè ní alálùkùránì, ṣé ẹ rántí nígbà tí wọ́n mú ta lọ lọ́hùn, ìyá ọlọ́ṣun tí wọ́n sọ pé jáde, wọ́n ló sọ̀rọ̀ báyìí báyìí, ṣé ẹ rántí? Kí lorúkọ ìmáàmù tó wà ní ẹ̀yìn tó wà nílọrin yìí, bàbá yìí tó ń bá wọn ṣẹjọ́, tẹ́ ẹ fẹ́ rán lọ sẹ́wọ̀n, ẹ tẹ́ bá rántí àfa ìmáàmù tó fẹ́ bá ṣẹjọ́ yìí tó mú wọn lọ kóòtù. Ìgbà tí ìyá yẹn ní tó ní case, tó ní court case ní wàhálà dé. Ìyá ọ̀rẹ́ nìkan, àwọn Yorùbá àgọ̀ ni, you dey whine us. Ẹ̀yin wo ìyá òun tí ìyá òun ò bá sọ pé òun fẹ́ ṣe ìsìláàmù, òkúta gidi tó dáa fún yín, bàbá wo òkúta gidi, ẹ ti gbàgbé nílọrin, ẹ lò ó, bàbá òkúta gidi, ẹ lò ó, ẹrù bá ti gbàgbé ní òkúta gidi nílọrin tó ń bá ìyá ọlọ́sùn tó ń bá a ṣẹjọ́ lórí ọ̀rọ̀ ta lọ lọ́hùn. Ṣé kò ẹ wá sọ di ìyá alálùkùránì tẹ promise ẹ ní gbogbo heaven and earth, tẹ promise ẹ ní heaven on earth, abẹ́rò bá àmọ́ ni, you dey whine me. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń jálá àfa àsọnù yìí, tẹ́ ẹ bá lóore lára ni, mo fẹ́ sáré dá wa padà síbì kan ní ọdún tó kọjá. Àáfàá kan, ìmáàmù kan wà lẹ́kọ̀ọ́, wọ́n pè ní Imam Abdulganiu Afọláyan, aka Ọlọ́njẹ̀dá lọ, ọmọ Ayẹni. Mo follow yín kú, mo follow yín bàjẹ́bàjẹ́. Ẹ jẹ́ kí n dá yín padà lórí ọ̀rọ̀ àáfàá yìí. Àáfàá Ayẹni yìí ó ní problem. Ìmáàmù ni o tó ní mọ́ṣáláṣí. Tẹ́ bá rántí sórí yẹn, ọmọ Ayẹni. Ẹ jẹ́ ń dá wa padà, ẹ má bínú. Èyí nọ́mbà kíládé ń bì 37. Mo ń padà bọ̀, mo ń lọ, mi ò tí ì dé. Ẹ jẹ́ kí sáré mú wa dọ́dọ̀ àáfàá yẹn tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá. Àwọn tó yẹ kẹ́ ẹ ṣoore fún, ẹ ṣoore fún. Ìgbà tí àáfàá yẹn ní ìṣòro, gbogbo ohun tó ní pátápátá tán. Ọlọ́run jẹ̀dá lọ ọmọ Ayẹni, after Abdulganiu Afọláyan, gbogbo ohun tí àáfàá yẹn ní pátápátá ó tán, kò sí nǹkan kan mọ́. Ó ná owó, ó ná gbogbo ẹ̀. Bó ṣe gba church lọ nìyẹn. Ṣe rí ọmọ Ayẹni yẹn, orúkọ pásítọ̀, Pásítọ̀ Ayẹni. Ẹ̀yin ó dẹ̀ pé ẹ̀yin kan ẹ ṣáà láìkí kẹ́ máa forúkọ pásítọ̀ kẹ́ máa fi ṣe kí lẹ fi ṣe lógo orúkọ yín. Bí yẹn náà ṣe lọ́mọ Ayẹni nìyẹn o. Ṣé Dọ́kàsì ràn lọ́wọ́ gbà yẹn? Mo ti gbàgbé sórí yẹn. Mo ń bọ̀ náà, ẹ jẹ́ kí n sáré padà, ẹ jẹ́ kí n dó ẹ bọ̀, ẹ jẹ́ dá ẹ má bínú, ò dá yín padà sẹ́yìn o. Ẹ jẹ́ ká sáré lọ sórí show. Mo rántí pé mo gbé show yẹn gbà yẹn. Màá wá, màá wá, màá wá, ẹ má worry. Èmi yẹ bẹ́ẹ̀ mi yìí ni ẹ̀yin àfáà sọnù. Ẹ wo gbogbo àwọn àfáà tó dá wà o, àwọn àfáà tó dá wà o, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn onímọ̀ náàfìkì, Alábòsí àwọn là ń bá sọ̀rọ̀, kò kún àwọn àáfàá gidi o. Àwọn àáfàá tó lọ́n gbà fún àwọn mùsùlùmí òdodo, mùsùlùmí òtítọ́ tó dúró sí, tó dúró wà lórí òtítọ́. Ọ̀rọ̀ yìí kò ta bá wọn o. Mo yànnà náà o. Ń bọ̀.
Ìmáàmù rẹ o.
Ìmáàmù.
Ẹ gbé sókè, bàbá.
Ìmáàmù rẹ ní church.
Ìyàwó náà bọ́ta. Èrè o.
Ìmáàmù.
Alájà. Ìyàwó ìmáàmù.
Ìmáàmù, ẹ jẹ́ kí n fi hàn yín ṣé omi last year.
Jésù ṣé mo rí ọ láti
Mo tún pààtì.
Ìyàwó ìmáàmù.
End time. Can't wait, wait. Rí ọ láti
Ẹ máa, ẹ̀yin tẹ̀ wá lórí YouTube, ẹ máa gbọ́ pásítọ̀ ẹ ìmáàmù.
Mọ́ọ̀sì kọ́ ni ìmáàmù wa o.
A rí bàbá mọ̀ pé ṣọ́ọ̀ṣì ó ti ń dùn mọ́ wa bí ṣe praise and worship.
Church ni o.
Àmọ́ Ìfẹ́dọ́lápọ̀ mọ́lẹ̀, wọ́n ní imam wanted peace only be found in Jesus. Ó wá lọ kí kílẹ̀ tí oṣù yẹ kó máa kírun kó tó máa lọ ṣọ́ọ̀ṣì. Ẹ jẹ́ àsọ tòótọ́ ọ̀rọ̀.
Adẹ̀tún.
Thank you, Jesus. Ìmáàmù.
Ìmáàmù ní ṣọ́ọ̀ṣì.
Mo dúpẹ́ fún Olúwa.
Àbú yín, àbú yín o.
Ọba tí ó mú mi pàdé bàbá mi ayé ni.
Ẹ̀gbọ́n ọmọ ayẹni tó ń jẹ́ orúkọ pásítọ̀ ló jẹ́ bẹ̀, ṣẹ́ ti rí?
Torí mi ìmọ̀ ibi tí mi bá ti gbé ọ̀rọ̀ mi.
Ṣẹ́ ti rí?
If not for God.
Sorry. Pásítọ̀ Ayẹni tó dárúkọ rí pé bàbá wa Ayẹni.
Pásítọ̀ Ayẹni. Bàbá wa Ayẹni. Ṣẹ́ ti
Ẹ máa gbọ́ lọ, ẹ gbọ́ díẹ̀, ẹ gbọ́ díẹ̀.
Who has lead me straight to my father.
My father.
Ṣẹ́ gbọ́?
Where I be today, I would have been in shame and in total disgrace. But mo wo àná mi, mo wo bí mo ṣe débi pẹ̀lú ọ̀pá.
Ee, kábíyèsí. Ọ̀pá. Ṣẹ́ gbọ́?
Lẹ́yìn tí mo lè rìn pẹ̀lú ìnira. But the first day tí mo débi ni ọ̀pá yẹn bọ́ lọ́wọ́ mi.
Hallelujah! Praise the Lord. Ó
Ṣé rí àáfàá yìí, ìmáàmù tó lọ sí church, ó sick débi pé ó ti ń fi ọ̀pá rìn, wọn ò ràn lọ́wọ́ o. Ẹ rí àwọn yẹn kẹ́ ẹ lọ ràn lọ́wọ́, odidi ìmáàmù, ẹ ràn lọ́wọ́ o. Gbogbo ohun tó ní pátápátá, àti mọ́tò àti ilẹ̀ àtowó, gbogbo ẹ̀ tán. Àwọn tó yẹ kẹ́ ẹ ràn lọ́wọ́ láàrin yín, ẹ ní ràn wọ́n lọ́wọ́ nítorí pé alábòsí ni yín, onímọ̀náfìkì ni yín. Máa yẹn ẹ ràn lọ́wọ́ nígbà yẹn. Máa yẹn wá gbéra, ó wá lọ sí church. Ẹ gbọ́ lẹ́nu ẹni ẹ̀ lẹ́tí máa gbọ́. Ó lọ́jọ́ tó ń wọ church ní òun sọ ọ̀pá nù. Praise the Lord. Ọjọ́ tí Muyideen tó dé Àgbàlá Gabriel, ọjọ́ náà ló donílé. Praise the Lord. Ní mo tá a bá ṣe láàárọ̀ yìí. Mo ń bọ̀, ẹ jẹ́ ká continue. Èmi kọ́ ni ṣé ẹ mọ̀ pé àwọn ni mo sọ fún yín. Ẹ̀yin mùsùlùmí, tí ẹ bá ti rí èèyàn tó wà nínú ìṣòro, ẹ ràn lọ́wọ́. Kì í ṣègbà tí kìrìsìtẹ́nì kan bá wá ran ẹni yẹn lọ́wọ́ lẹ́yìn máa ṣẹ̀ṣẹ̀ wá jáde, làwọn kan wá jáde lára yín, wọ́n fẹ́ fi máa fi jàjẹ́ ẹ̀sìn. Kì í ṣe ń tó dáa. Tí ẹ bá lọ káàkiri, ẹ rí páwọn tó ní ìdìrànlọ́wọ́ wà tó yẹ kẹ́ ẹ ràn lọ́wọ́ káyé wọn nítumọ̀. Kò ní ẹ má jàjẹ́, ẹ má máa play game pẹ̀lú pé kìrìsìtẹ́nì rẹ nìkan lọ́wọ́. Àgbàtẹ́yìn náà bá ṣe pé kí ni mò ń bọ̀ o. N tó fojú ìmáàmù rí, ó lóun ò béèrè tó.
Ọ̀pá nù the first day.
Pẹ̀lú ọ̀pá yẹn mọ́. Since then, mi ò lu ọ̀pá mọ́ dè ní.
You have been using that stick for how many days? Ọ̀sẹ̀ mélòó lẹ fi lu ọ̀pá yẹn kẹ́ tó débi?
Almost 2-3 years.
2-3 years, wọn ò ràn lọ́wọ́ o. Lójijì ìmáàmù yín ẹ̀ ràn lọ́wọ́ o nígbà yẹn.
So mo wá dúpẹ́ fún Olúwa tó lead me láti lè bá bàbá mi pàdé.
You remember the show wọ́n mi Ọládùnní?
My life has never remained the same.
Hallelujah!
Wọ́n bá mi sọ̀rọ̀ agbára.
Agbára, agbára yẹn kọ́lẹ̀.
Mo rí ẹ̀kọ́ kọ́ lára wọn púpọ̀ nígbà ìgbà tí mo wà. Bí tí n bá lè fi àwọn kan báyìí báyìí lẹ̀, tí n bá lè máa ṣe báyìí, Ọlọ́run á dá sọ̀rọ̀ mi jù báyìí lọ. And I made a promise before him on that day. Mo promise níwájú Ọlọ́run àti
Àwọn nǹkan kílẹ̀ ń ṣe yẹn.
O promise iwájú Ọlọ́run, promise di méjì.
A máa ń dá yẹn lóhùn. A máa ń jó nǹkan.
Bí ẹkún.
Bí ẹ̀bù.
Bí ẹ̀bù.
A máa ń fún yàn ní nǹkan bí kò máa lò.
Wọ́n fún yàn ní nǹkan kó máa lò.
Fún yàn ní gbẹ́rẹ́ kó lọ lò ó.
Gbẹ́rẹ́.
Bí o ṣe tọ́lọ́hún fẹ́ during that time. But máa ń jó nǹkan, máa fún yàn.
Ní ọmọ gbàlagbà lóníyà àjọ kẹ́bẹ́ lóní.
Ní owó obìnrin kankan nígbà yẹn.
Ṣẹ̀fẹ̀ àwọn kan wò wò obìnrin nìyẹn o.
Ó lóun wò wò obìnrin, àwọn kan máa ń wò wò obìnrin, wọ́n yálé àfa.
For my life. I told my wife nígbà tó kọ́kọ́ sọ pé kọ́.
Ó fi lálàá.
Christian ṣé máa lè lọ?
Ṣe gbọ́?
Ìyàwó ẹ̀ ló mú dé ṣọ́ọ̀ṣì.
Ṣe gbọ́ báyìí? Ó lóun máa ń lálàá, òun máa ń lálàá.
Bẹ́ẹ̀ ni, fún orí man of God.
Òun máa ń lálàá, òun máa ń lálàá. Àwọn aṣọ Abdulrasaq mélòó, òun wá sọ fún ìyàwó òun. Ìyàwó ló wá sọ fún òun pé òun ní daddy kan. Sọ ọ̀rẹ́ tí yẹ yé bọ̀ báyìí.
Ó yé wa.
Ìyàwó sọ fún ìmáàmù pé òun ní daddy kan.
Ìyàwó ti ń lọ tipẹ́. Ìyàwó ẹ ó lè jẹ́ pé Christian ìyàwó tó tó di Muslim àlè sọ ẹ lè rọ̀ bẹ́ẹ̀.
Láti pàṣẹ bùrọ̀ àlè kan tí wọ́n jókòó yìí, ọlọ́run kó bá mi san wọ́n lẹ́san dáadáa. So nǹkan oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ ká má bàa delay time. Èmi náà dẹ̀ fi daddy sílẹ̀ nínú Ọlọ́run.
Ṣẹgbọ́n.
Because mi ò discriminate. Mo ń polongo ẹ̀sìn, mo dẹ̀ ń polongo bàbá mi ayé ni. Níbi tí n bá wà. Ojú ò tì mí láti polongo wọn. Olúwa wọ̀ mí láṣọ ògo láti pàṣẹ yín. Olúwa gbé mi ga níbi tí mo wà láti pàṣẹ yín. Èmi náà ń fọwọ́ kan àárín èèyàn, wọ́n ń sáré wá bá mi, èmi náà ń ṣiṣẹ́ àmì àti ìyá níwọ̀n báyìí.
Ẹ́, ó ti ṣe iṣẹ́ àmì àti irú agbára wo ló gbà, Abdulganiu?
Gbogbo ni ó Ṣómólú, gbogbo àwọn tí wọ́n jẹ́ Ṣómólú Gbàrígà.
Gbogbo Ṣómólú Bàrígà.
Àwọn League of Imams, wọ́n dá mi mọ̀ ní ti dáadáa. Ọjọ́ tí wọ́n lọ confirm mi as imam tí mo dé Ṣómólú, èyí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n confirm lẹ́nu wípé kò ṣẹlẹ̀ ní láti lè Ṣómólú sí Ṣómólú ní iyì àti àpọ́nlé. Ọjọ́ tí mo tó wá ń ṣe tọ̀bánì yìí náà.
Tọ̀bánì.
Èyí wọ́n sẹ́ni sẹ́ni pé kọ́ irú eléyìí ò ṣẹlẹ̀ rí.
Àbíyèsí. Hallelujah àfà.
Ṣé wá rí, ẹ jẹ́ ká dúró lórí ọ̀rọ̀ àfa ilé.